Ajíolókun fọ̀rọ̀ ránṣẹ́ sí Bàbá Tinubu o lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, pàápàá lórí ọ̀rọ̀ àwọn terrorist tó ti gbàlú kan, gbogbo èyí tó ṣẹlẹ̀ ní Eruku ní Kwara, èyí tó tún ṣẹlẹ̀ sí Brigadier General Uba, débi pé Ajíolókun ní àwọn youth ti ní pé kí ààrẹ pé kí wọ́n lọ resign o, kán lọ́ọ́ fi ipò sílẹ̀. Ẹ̀yin èèyàn wa, nínú fọ́nrán yìí lAjíolókun ti tú ọ̀rọ̀ balẹ̀ o. Ó fi ọ̀rọ̀ sílẹ̀ gidi gan o. Ó tú ọ̀rọ̀ lẹ̀ pẹ́rẹpẹ̀rẹ lórí gbogbo nǹkan táwọn ọmọ Nàìjíríà tójú wọn ti ń rí látọjọ́ yìí wá. Ẹ̀yin èèyàn wa, pàápàá lábẹ́ ìjọba ààrẹ Tinubu. Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹ́ẹ̀ nínú fọ́nrán yìí o. Ọ̀rọ̀ balẹ̀ o. Arábìnrin yìí tú ọ̀rọ̀ palẹ̀ o. Ó fi ọ̀rọ̀ gbígbóná àti ìkìlọ̀ ránṣẹ́. Kódà ó tún mú ti bàbá Ọbásanjọ́ mọ́ gbogbo àwọn musician, gbogbo àwọn onífíìmù, gbogbo àwọn tó ń jẹ ìjẹkújẹ tí wọ́n ń jẹ lábẹ́ gbogbo bí kò ṣe dáa. Gbogbo wọn náà lọ̀rọ̀ bá nù fọ́nrán yìí o. Ajíolókun ló fọ̀rọ̀ lẹ̀ o. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu ẹ̀.
Pọ̀ lọ́wọ́ yín. Wọ́n ní kí ni ìjókòó yín bẹ̀ yẹn, wọ́n ní kí ni lájorí bẹ̀ yẹn. Àwọn youth ní kẹ́ lọ resign. Wọ́n fi yín joyè àwòdì, ẹ̀ lè gbẹ́dìyẹ. Àkúkú joyè ó sàn jẹ́nu mi ò kálù lọ. Àkúkú joyè táwọn ò bá kájú lù, yíya ló máa ń ya. Àwọn youth ní kẹ́ resign. Wọ́n ní kí ni nǹkan tẹ́ ẹ̀ ṣe ń bẹ̀ yẹn. Bàbá Jágá, Bàbá Tinubu, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà máa pín. Bẹ́ẹ̀ ni, wàláì, ẹ̀yin lè máa jẹ́ the last president nínú Nàìjíríà yẹn. Nàìjíríà máa pín, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Kò sọ́ṣẹ́ tẹ́lẹ̀ fi wẹ̀ mọ́, Bàbá Jágá, kò sí ọṣẹ́ tẹ́lẹ̀ fi wẹ̀ mọ́. Nàìjíríà máa pín, kò dẹ̀ ní kọjá 2027 yìí, 2026, wàláì, kò ní bá gbogbo ẹ̀yin politician yìí láyé. Ẹ̀ ní sí bẹ́ẹ̀ jẹ́ yín báyìí la máa fi ṣètùtù wọnú ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà máa pín pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yìí, pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yìí, Nàìjíríà máa pín. Bàbá Jágá, ẹ̀yin lè máa jẹ́ the last president. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lè máa jẹ́ the last president nínú Nàìjíríà. Nàìjíríà máa pín, ojú rèé, ìran rèé, Nàìjíríà máa pín. Bẹ́ẹ̀ ni, ẹni máa kú máa kú ni, ẹni tó máa kú ló máa kú. Kábọ̀ nítorí àwa kì yóò kúkú kíkú kan bí kì í ṣe yíyẹ, káwa lè máa ròyìn iṣẹ́ Olúwa. Gbogbo ẹ̀yin politician tẹ́ ẹ̀ fi ẹ̀jẹ̀ mẹ̀kúnnù tẹ́ ẹ fi ń ṣòfò, tẹ́ ẹ fi ń ṣòfò fáwọn Fúlàní, gbogbo yín pátápátá báyìí la máa tẹ ẹ̀jẹ̀ yín, ẹ̀jẹ̀ yín báyìí la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá, la máa fi wọlé Yorùbá yìí. Olórí burúkú multiply by olòṣì scotto àṣìrè má ṣàǹfààní èpè malẹ̀. Ẹ̀yin politician Nàìjíríà yìí ní ṣoríire tálálẹ́ bá ní kó dáa fún yín, ọlọ́sàn máa yẹ ẹni. Ẹ̀yin ìka burúkú, ẹni ibi tí ń pọnmọ́wẹ̀ ní gbogbo yín, látòrí president yín títí lórí chairman local government yín, ìkà ní gbogbo yín. Bẹ́ẹ̀ ni, Bàbá Jágá, kò sọ́ṣẹ́ tẹ̀lé fi wẹ̀ mọ́. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà máa pín. Ẹ̀yin lè máa jẹ́ the last president torí ìkà ní yín, ìkà ní yín. Táwọn ò bá kájú lù, yíya ló máa ń ya. Kí ló dé? Ẹnu yóò ká lù ú, ẹnu yóò ká lù ú. Bàbá Jágá, ẹ má fẹ́ àwọn ọmọ mẹ̀kúnnù ṣe tutù mọ́, ẹ má fẹ́ jẹ́ àwọn mẹ̀kúnnù ṣe tutù mọ́. Ẹ ti ẹ̀dùn náà, ṣé bí yóò bá ní téèyàn bá ń kọrin torí iná ò bá dùn, ṣé bó ní tòun fetí ara ẹ̀ gbọ́? Bàbá Jágá, Bàbá Jágá, káàtì ẹ̀ sọ pé bóyá ẹ̀ gbọ́, bóyá ẹ ti fèwé elépo ti di tí ẹ̀ gbọ́, ṣé ẹ̀ máa rí ni? Ṣe fẹ́ ṣàwọn íńtánẹ́ẹ̀tì, ṣé ẹ̀ máa rí báwọn Fúlàní, bí Nàìjíríà ṣe rí ni pé Nàìjíríà ò rọrùn fáwọn èèyàn, ìyà ń jẹ mẹ̀kúnnù, ara ní mẹ̀kúnnù, àwọn Fúlàní ń pa àwọn mẹ̀kúnnù káàkiri ni. Ṣé ẹ máa rí ni? Ẹ gbọ́ ni? Àbọ̀ ọmọ yín torí ẹ̀ dàbí agbárí ojúkú yẹn, Ṣèyí Tinubu, tó ń sọ yìí pé "They are coming for my father, they are coming for my father, they are coming for my father." Ṣé kò wọ̀? Ṣé bí youth ni? Ṣé kò rí gbogbo nǹkan táwọn youth ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ń sọ wípé ìlú ò dẹrùn ni, ìlú ò fararọ ni, ara ní mẹ̀kúnnù ni? Ṣé wọ́n máa sọ fún yín ni? Àbẹ́kan ṣagídí inú títí yín? Kásì, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣé wọn máa sọ fún yín ni? Bàbá Jágá, ẹ má fi ẹ̀jẹ̀ mẹ̀kúnnù, ẹ má fi ṣètùtù mọ́, ẹ má fi ṣètùtù mọ́, ẹ má fi ṣètùtù mọ́. Ẹ tú wálẹ̀, jẹ́ ká máa lọ. Ẹ ṣé ẹ gbọ́ ni? Ẹ gbọ́ ni? Kò sí ìgbésí ayé rere kankan fún mẹ̀kúnnù, ara ni mẹ̀kúnnù ni. Ẹ tún fẹ́ kó tún gbélé ayé, wọ́n tún manage ẹ. Ẹ tún fẹ́ kó tún gbélé ayé, wọ́n tún ń pa àwọn èèyàn. Bàbá Jágá, gbogbo nǹkan lè fi ṣe politics ní Nàìjíríà. Kí ló dé? Ṣé olórí lẹ́yìn yìí? Ṣé olórí lẹ́yìn? Ṣé leader lẹ́yìn yìí? Ẹ̀yin yóò ṣe leader o, killer ni yín, ìkà ni yín. Ẹ kàn fagídí lè kó tí ò lè ní, ẹ kàn fagídí lè kó tí ò ní. Ẹ lè rí Nàìjíríà fix, ìkà ní yín, Bàbá Jágá. Ẹ lè rí Nàìjíríà fix, ẹ kàn waste life àwọn mẹ̀kúnnù ni.
Ẹ kàn ń jẹ́ kí àwọn youth wa, kí life wọn kó wà useless, kó wà jobless. Ẹ jẹ́ kó rí ìgbé ayé rere ṣe. Ẹ àwọn ọ̀sẹ̀ tí wọ́n bá yín dù, ẹ tún ní káwọn Fúlàní kó máa pa wọ́n káàkiri. Àtẹ̀yìn àtolórí burúkú vice president Shettima yín, tó jẹ́ pé ọ̀gá àwọn terrorist ni, pẹ̀lú Muslim Muslim ticket olórí burúkú tẹjọ ṣe. Ìkànnì bàbá Jaga, ẹni ibi tí pọnmọ́wẹ̀ ní ẹ̀ẹ́dá Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Slow poison ní, silent killer ní bàbá Jaga. Ẹ̀ẹ́dá èèyàn burúkú ní, abiagba ní, ẹ̀ ń ṣe abiyamọ. Bàbá kí bàbá, bàbá ìyà ní, bàbá òṣì ní, bàbá òfò ní, bàbá játijàti ní. Bẹ́ẹ̀ ni, bàbá tí ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù ní, ẹ̀ẹ́yẹ lólórí, ẹ̀ ń ṣe olórí gidi, olórí burúkú ní yín. Inú ìbú yín lólórí burúkú ọ̀kan tí mò ń sọ ní pé ẹ ń ṣe olórí gidi. Ẹ̀hẹ́, ìdákejì ẹni tó kì í ṣe olórí gidi, olórí burúkú ni. Ń ṣe bí ìsọ pé olórí burúkú ni yín o. Tó bá dẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ náà ni, ìkà ní bàbá Jaga. Bàbá President Tinubu, ẹ̀hún ẹ̀hún Bọ́lá bọ́, kí lorúkọ wọn? Gbogbo nǹkan lé ayé wọn fake náà ni. Bọ́lá Àmùdá, Àmùdá, gbogbo nǹkan lé ayé yín fake náà ni. Àwọn orúkọ yín, torí pé Tinubu, Tinubu ò ṣorúkọ yín, fake ni gbogbo nǹkan, gbogbo ìgbésí ayé yín fake ni. Bẹ́ẹ̀ ni, school tẹ lọ fake ni, certificate yín fake ni, ẹ̀wọ̀n àwọn ọmọ tẹ bí fake ni, ìyàwó yín tẹ bí fake, ìyàwó yín tẹ fẹ́ fake ni, ẹ̀yin fúnra yín fake ni. Certificate tẹ fi kàwé nílùú òyìnbó, ẹ rí gbé sílẹ̀, fake ni. I go school and no go class. Nigerians, I am sorry. Nígbà tó jẹ́ pé tọ́ni kẹ lọ sílùú òyìnbó, tẹ́ni kẹ lọ sí kẹ lọ kàwé nílùú òyìnbó, ògùn olóró lẹ̀ ń gbé káàkiri, cocaine pusher, certificate forger, heroin trafficker. Fake ni gbogbo nǹkan lé ayé yín. Kò sí result, kò sí nǹkan kan. Gbogbo ọpọlọ yín, jàǹbá ló wà bẹ́ẹ̀. Ìyẹn lẹ wá sọ pé kó lead yín. Kí ni kí lù wá dà wọn lórí ilẹ̀ já ti ń bàjẹ́. Bàbá Jágá, ilé wa jẹ́ the last president. 2027 yẹn kò ní work fún yín lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kò ní work fún yẹn. Ilé wa jẹ́ the last president nínú Nàìjíríà. This marriage is not by force. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Aṣunú ni wọ́n sọ pé Nigeria is not negotiable. Àwọn wèrè ṣọlọ́run dá wa papọ̀ ní. Bẹ́ẹ̀ ni, Yusuf Usman, ẹ ṣé. Yes, thank you so much. Bẹ́ẹ̀ ni, Nigeria is not negotiable. Abẹ́ ti yá wèrè ní gbogbo ẹ̀yin tẹ̀ sọ bẹ́ẹ̀, àti bàbá Ọbásanjọ́ tó dàbí bàbá ọ̀bọ yẹn, òun lélẹ́yìí o. Bàbá Ọbásanjọ́ yẹn lélẹ́yìí o. Bàbá Ọbásanjọ́ tó dàbí ọ̀bọ ọ̀bọ ọ̀dọ́ rẹ yẹn, bàbá ọ̀bọ yẹn á máa sọ pé "My Nigerianness is greater than my Yorùbá-ness." Ìyẹn bàbá Ọbásanjọ́ lẹ́nu wọn. Ẹ̀rù ń bá gbogbo wọn ní tọ́lọ́ lórí burúkú, ọmọ àlè ní gbogbo wọn. Gbogbo mineral resources wa tó ń jí lẹ̀rú ṣe ń bà wọ́n lọ, ṣe fẹ́ ká lọ. Wọ́n ti mọ̀ pé tá a bá lọ, gbogbo ẹ wo gbogbo. Welcome, thank you. Yes, thank you so much. Wọ́n ti mọ̀ pé tá a bá lọ, gbogbo ẹ wo gbogbo pátápátá olórí burúkú ara wọn. Kò sí ìlú, kò sí gbogbo ní gbogbo Nàìjíríà yẹn, kò síbi tí wọ́n ní properties, kò síbi tí wọn ò ní properties. Torí ẹ̀lẹ́rù ṣe ń bà wọ́n pé tí Nàìjíríà bá pín, báwo ni ilé ayé àwọn játijàti rédèrèdè ló máa gbé ilé ayé tí Nàìjíríà bá pín? Kò sọgbọ́n tẹ lè dá. Iṣẹ́ tọ́lọ́run ti parí ní Yorùbá land. A máa gba Yorùbá land wa torí olórí burúkú ni. Abiola Taiwo, káàbọ̀, thank you. Yusuf Usman, ẹ ṣé gan, thank you so much. Sísà mi Olúwatóyìn Deborah, ẹ káàbọ̀. Brabi Shakira sis, ẹ káàbọ̀, ẹ ṣé gan, thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan. Nàìjíríà máa pín, kò sọ́kún tẹ́lẹ̀ sí lọ. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ojú rẹ̀ ìran rè. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, Nàìjíríà máa pín. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, ó ti dójú ẹ̀ báyìí nísìn. Nàìjíríà máa pín, kò sí nǹkan tẹ́ lè ṣe sí, torí ẹ kàn ń fagídí lè kó tí ò lè ní. Ẹ lè rí Nàìjíríà fix. Ẹ fẹ́ gborúkọ, orúkọ yín tó ti bàjẹ́, ẹ wá rẹ bí gómìnà lè rí túnṣe. Ẹ tún bọ̀, ẹ tún bọ̀, ẹ tún túbọ̀ máa borúkọ yín jẹ́ sí ni, torí orúkọ yín ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé rí àtìgbà tẹ́ ti pa àwọn ọmọ ní Lẹ́kí toll gate yẹn, lórúkọ yín ti bàjẹ́ tán pátápátá. Ẹ wá rò bí gómìnà ẹ wá lè rí túnṣe. Ẹ lè rí túnṣe mọ́ nítorí ó bàjẹ́ sí náà ni. Ẹ àtìgbà tẹ́ ti débẹ̀, ẹ mọ iye àwọn tí Fúlàní ti pa ni.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ẹ̀yin èèyàn wa. Kí lẹ rí sí gbogbo rògbòdìyàn tó ń káàkiri káàkiri? Ẹ̀rọ sí fọkànbalẹ̀ mọ́, ètò ààbò dájú mọ́, ẹ̀rù ń bà àwọn èèyàn, wọn ò lè sùn pẹ̀lú ojú wọn méjèèjì. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí gbogbo ètò ń lọ yìí? Kí ni ọ̀nà àbáyọ ẹ̀ tí àlàáfíà fi wà? Nítorí ẹ ti gbọ́ bí Ajé Olókun ṣe ń sọ pé àfi kí Yorùbá ẹ̀ kó dá wà, pé kò sígbà tí orílẹ̀-èdè náà ò ní yà sọ́nà mẹ́ta. Ẹ̀yin èèyàn wa, ẹ bó ti jẹ́ pé àwọn èèyàn ti sọ lóríṣiríṣi, àwọn pásítọ̀, wòlíì lóríṣiríṣi, kí lèrò tiyín lórí gbogbo rògbòdìyàn yìí? Ẹ̀yin èèyàn wa, ẹ dá sí. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, fún ìpolówó ọjà, fún WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, Iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.